Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 29 nínú oṣù kẹrin ọdún yìí, the 29th of May 2026, ó ní olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, tó sì tó jẹ́ ẹni tó fẹ́ díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí, ìyún Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, inú ṣàbẹ̀wò sí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, tó sì jẹ́ pé lórí ọ̀rọ̀ ìdìbò ọdún 2027 ẹni Peter Obi inú ṣàbẹ̀wò sí kábíyèsí sí ní ilé ẹ̀ tó wà lágbègbè Bódìjà, ìyẹn ní ìlú Ìbàdàn. Kì í ṣe Peter Obi nìkan ló dá lọ sí ilé Ọba Rashidi Ládọjà. Òun àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ADC àti àwọn alẹ́nulọ́rọ̀ láti apá ilẹ̀ Ìgbò ni wọ́n jọ ṣàbẹ̀wò sí kábíyèsí. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a fìdí ẹ̀ múlẹ̀ wípé nítorí ètò ìdìbò ọdún tó ń bọ̀ ẹni Peter Obi ló fi ṣàbẹ̀wò sí Ọba Rashidi Ládọjà tí ó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ pé Peter Obi ó béèrè fún àtìlẹ́yìn Ọba Rashidi Ládọjà láti jẹ́ kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀, tá a sì gbọ́ pé níṣe ni Ọba Ládọjà náà níṣe ló ṣàdúrà fún Peter Obi wípé gbogbo èròǹgbà rere tí ó ń wá, Ọlọ́run Ọba yóò jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Lẹ́yìn rántí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, láti bí ọ̀sẹ̀ mélòó kan ní Peter Obi ni ó ti bẹ̀rẹ̀ sí ní máa ṣàbẹ̀wò sí àwọn àgbààgbà àti alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí èròǹgbà ẹ̀ láti di ààrẹ ní ọdún tó ń bọ̀, pàápàá láti rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, gbà tàbí ti ẹgbẹ́ òṣèlú alátakò míì láti lè di ààrẹ tí yóò gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún tó ń bọ̀. Lára àwọn tí Peter Obi tó ti ṣe àbẹ̀wò sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn náà ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tí ó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè yìí àná, Ọ̀gbẹ́ni Rotimi Chibuike Amaechi. Lẹ́yìn ìgbà náà ìlú tó ṣe àbẹ̀wò sí olórí ààrẹ orílẹ̀‐èdè tẹ́lẹ̀, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan. Lẹ́yìn ìgbà náà ní Peter Obi ló máa tún kúrò ló wá sí ìlú Ìbàdàn nínú ọ̀sẹ̀ kan náà tí a wà yìí. Ọ̀dọ̀ olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé ní Peter Obi ló sì balẹ̀ sí láti wá bẹ̀ẹ́ láti ṣe àtìlẹ́yìn fún kó lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún tó ń bọ̀, kó tó wá di ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí tí ọmọ bíbí ìpínlẹ̀ Anambra náà tó ṣàbẹ̀wò sí Ọba Rashidi Ládọjà ní ilé ẹ̀ ní ìlú Bódìjà tó wà lágbègbè Bódìjà.